Yo, yo, yo. Mi, origineel WP.
A mi a di kwa, yeah, no.
Di poku ta naki, de sëmbë u ta akisi, ambë da de man de ta bai naki. WP ku kwaliki, WP ku kwaliki, no, no, no. Poku ta naki, de sëmbë u ta akisi, ambë da de man de ta bai naki. WP ku kwaliki, no, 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 no. WP ku kwaliki.
Yeah, yeah, yeah. WP ku kwaliki, sa ta u ko faliki. No kwa di party, bosi di dansi. Di fans tu ta bai da mi, de sëmbë ta kai da mi. De faya mom ta lolo joko su kwa sisi de ta bai ta u ko faliki. Wabi di party, u sexy, ansi meid sei de ta lau da wi. Olo de ta kai da wi, bika de sabi u flex. No toku sei so wan ta luku wi.
Na ko akisi fani bei de ta lau da u sö. Ya ta si taa u abi model di ta lau de no. Na ko akisi fa u ta du boss di dansi sö. Ya ta si taa u abi model u di dancehall no. Boi, u fres en u ta look nice. Te de pepa di a wi banja de ta fii fine. En be de ta kë de good every time, every time, no, no, no.
Te di poku ta naki, de sëmbë u ta akisi, ambë da de man de ta bai naki. WP ku kwaliki, no. WP ku kwaliki, yeah. Te di poku ta naki, de sëmbë u ta akisi, ambë da de man de ta boss naki. WP ku kwaliki, no. WP ku kwaliki,
yeah, no. Andi de kë, u da de andi de kë. I poku de kë, i no wisa da de andi de kë, mi go so. Andi de kë, u da de andi de kë. Melodi de kë, i no wisa da de andi de kë. Oh, andi de kë, u da de andi de kë. Poku de kë, i no wisa da de andi de kë. Tra, andi de kë, u da de andi de kë. I melodi de kë, i no wisa da de. Tra, tra.
U di a wan meti, i mata binga u lai no de fans um di a banja se luku fa de ta bai. No mi se ya so ki u ken so ku Lacoste pasi falto nu na ken cha cha hem pusi ta mi abi u lai no. Ambë pasa da mi Kenzo. Um tja wa di a di net no. Star Life, sa kai mi di star no. We bika we ta promo.
Mi de di stati kuma star, i de nenge de de sabi mi. Star Life, so de ta kai di gang u mi. U ta libi kuma star, bika so kë de sabi wi. E ya ta kwati, i ya u sa gun wi. No, i ya u sa gun wi. Ma now ta focus a de fans fu wi. Bika de lobi wi.
Yeah, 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 yeah. De fans fu de de lobi wi. Na pe na ko tobi ji, na pe na ko suku bika i soni ya kë yo si. Kwaliki da wi, so se we pe da kwaliki.
Womi e po ba fu de kai tai po ba wi. Ei so na de so mi kë be u tu sabi. Poku ko naki wa ko suku tobi. Ma fa i mbeti kule womi so yo suti. Dati wani taki fa i kai wi so wo piki. Go so.
Yo, yo, en big up Mankal. Yo, Open Up. Yo, Fire Dio. Yo, Denti Dede. Yo, Poku Dosu. En big up hii de man um te a Kuru Pasi Village. Star Life. We are come.